Ní ọjọ́ bí ẹni rẹ̀, bàbá dáadáa, Barrister Chief Emmanuel Ọlálẹ́yẹ Adépọ̀jù at 65. Ó yá, ẹgbẹ́ ránlẹ̀kẹ́ dìde torí àsìkò ti tó láti dúpẹ́ lọ́wọ́ Olúwa ọba tó dá yín sí. Ṣebí ọba Olúwa mi ti kẹ́yìn, ó fi àwọn ọmọ rere fún yín àtọmọ ọmọ. Ẹ̀yin ni bàbá Bọ́sẹ̀dé, bàbá Olúwaṣèyí, bàbá Ẹniọlá Olúwàtúnmí nínú, bàbá Ọlátúnjí Olúwaṣeun, bàbá Adéròǹkẹ́ Abíọ́lá. Ṣebí ìfẹ́ òbí sọmọ kò lẹ́lẹ́gbẹ́, kò lódiwọ̀n o. Ṣebẹ́yìn ni ọba Olúwa mi fi jẹ́ àgbà oyè amòfin tó tún mòye. Ẹ̀yin ni Ward 4, ẹ̀yin ni Lẹ́yẹ̀ boy, senior law bra Lẹ́yẹ̀, ọ̀gá tiwa.
Born into the family of legends, Iman Olaleye Adepoju is indeed a legend. His tenacity for football, his love for music, and passion for law are all of course exceptional. Proud to be called your own, we can only appreciate you for your love, discipline, dedication, and sacrifice. Thank you for all that you are. Indeed, you are a definition of fatherhood, and we are blessed to have come from your loins. Some call you Ward Ford, some call you Leye Boy, some people Senior Law, some Braleye, some Chief, others call you Oga, some people even call you Grandpa, but we are bold and proud to call you Father. From all of us, we say happy 65th birthday.
Ó ti yá O, ẹ jẹ́ kémi àbẹ̀ ó ṣàǹtà báyìí délé àwọn bàbá tó bí yín lọ́mọ.
God bless you.
Ṣẹ́bẹ̀yìn lọ́mọ Ìbàdàn Mẹ́sì ọ̀gọ̀ nílé Olúyọ̀lé, ìlú Ògúnmọ́lá, olódò ògbó kẹrin lójú ogun, ìlú Ìbíkúnlé alágbàlá jáyàjáyà, ìlú Àjàyí ògbórí ẹ̀fọ̀n ṣe fìlàfìlà, ìlú Látòsà ààrẹ ọ̀nà Kakanfò. Ṣẹ́bẹ̀yìn lọ́mọ àjòròsùn, ọmọ ajẹgbíyàn tó fi karahun fọ́rí mu. Ìbàdàn ní májà májà bíi tójó kìíní. Ṣebí nílé tìyín ẹ̀yin lẹ́gbọ́n nílé mọ́ra, ẹgbàlejò mọ́ra. Ìbàdàn ìbánisọ̀rẹ́ àìmúnilọ́sọ́gun. Ìbàdàn kúure, Ìbàdàn kúure o, Ìbàdàn kúure. Happy birthday to you. Long life and prosperity. Amen. Birthday wishes from your family, children and grandchildren. Ìgbà ọdún ọjọ́ kan ni.